Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ajé, ọjọ́ 11 oṣù kẹjọ ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni máa fi kún un nígbà gbogbo, apá kìíní. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Máàkù orí 14 ẹsẹ̀ 38. Ẹ máa ṣọ́nà kí ẹ sì máa gbàdúrà kí ẹ má bàa bọ́ sínú ìdánwò. Bí ó tilẹ̀ jẹ́ pé ẹ̀mí ń fẹ́, ṣùgbọ́n ó ṣe àìlera fún ara. Máàkù orí 14 ẹsẹ̀ 38. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé àwọn ọba kìíní orí 19, a ó kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 4. Ahabu sì sọ ohun gbogbo tí Èlíjà ti ṣe fún Jésíbẹ́lì àti pẹ̀lú bí ó ti fi idà pa gbogbo àwọn wòlíì. Nígbà náà ni Jésíbẹ́lì rán oníṣẹ́ kan sí Èlíjà wípé, bẹ́ẹ̀ ni kí àwọn òrìṣà kí ó ṣe sí mi àti jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú bí èmi kò bá ṣe ẹ̀mí rẹ dàbí ọ̀kan nínú wọn ní ìwòyí ọ̀la. Ẹsẹ̀ 3, ó sì bẹ̀rù, ó sì jáde, ó sì lọ fún ẹ̀mí rẹ̀, ó sì dé Beerṣeba ti Júdà, ó sì fi ọmọ ọ̀dọ̀ rẹ̀ sílẹ̀ níbẹ̀. Ẹsẹ̀ 4, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n òun tìkára rẹ̀ lọ ní ìrìn ọjọ́ kan sí aginjù, ó sì wá, ó sì jókòó lábẹ́ igi júnípérì kan, ó sì tọrọ fún ara rẹ̀ kí òun bá lè kú. Ó sì wí pé, ó tó nísinsìnyí Olúwa, gba ẹ̀mí mi kúrò nítorí èmi kò sàn ju àwọn bàbá mi lọ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Níbi Bíbélì kíkà ti òní, lẹ́yìn tí Èlíjà ti pe iná sọ̀kalẹ̀ lórí òkè Kámẹ́lì, ọ̀pọ̀lọpọ̀ okun ló ti jáde lára rẹ̀, ó sì nílò láti tún ṣe àfikún. Ó ṣẹ̀ṣẹ̀ ṣẹ́gun kan ní tán, ìsọjí sì ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ó sọ̀kalẹ̀ lórí òkè láti rí i pé Jésíbẹ́lì jẹ́ ẹni tí kò yípadà bíi ti àtẹ̀yìnwá ni. Àmọ́ ṣá, nítorí pé ìfàmìòróróyàn tó wà lórí rẹ̀ ti dínkù, kò lè kojú rẹ̀, torí náà ó sálọ. Nígbà mìíràn, àwọn ènìyàn yóò ṣe àwọn iṣẹ́ ìyanu ńlá pẹ̀lú ìfàmìòróróyàn tí wọ́n sì rò pé ó ti tán síbẹ̀. Ṣùgbọ́n láìpẹ́ lẹ́yìn tí wọ́n bá ṣetán, wọ́n máa rí i pé àwọn nǹkan míì tó nílò ìfàmìòróróyàn ń dúró. Ẹnìkan lè jí òkú nínú ṣọ́ọ̀ṣì tí àwọn ènìyàn yóò sì máa yọ̀. Àmọ́ ṣá, tí ẹni bẹ́ẹ̀ bá dé ilé, ó lè ní ìṣòro míì tó ń retí ìfàmìòróróyàn rẹ̀. Èyí ni ìdí tí ó fi ṣe pàtàkì láti tún gbéná lé àwọn bátìrì ẹ̀mí rẹ ní kété tí o bá lo ìfàmìòróróyàn. Ọ̀pọ̀ àwọn oníwàásù ló máa ń ṣe àgbékalẹ̀ ìpàdé, tí wọ́n bá sì ń ṣe ìpàdé, wọ́n máa ń gbààwẹ̀ àti àdúrà. Àmọ́ ṣá, ní kété tí ìpàdé bá parí, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní jẹun wọn, wọn kò sì ní gbà kí Ọlọ́run tún kún wọn pẹ̀lú ìfàmìòróróyàn rẹ̀. Ní Sunday tó bá tẹ̀lé, àwọn ènìyàn máa rí i pé kì í ṣe ẹni tó ṣètò ìpàdé lọ́sẹ̀ tó kọjá ló ń ṣe iṣẹ́ ìránṣẹ́.
Nítorí pé ìfàmìòróróyàn ti dínkù, a kò sì tíì fi òmíràn dípò. Gbígba ààwẹ̀ àti àwọn ọ̀nà mìíràn láti gba ìfàmìòróróyàn kò yẹ kí ó parí nígbà tí ètò bá parí. Wọ́n yẹ kí ó jẹ́ ọ̀nà gbígbé ìgbésí ayé ni. Lẹ́yìn àwọn àsìkò iṣẹ́ ẹ̀mí tó ga níbi tí a ti lo ọ̀pọ̀lọpọ̀ ìfàmìòróróyàn, ó ṣe pàtàkì láti tún kún un pẹ̀lú dé ìpele tó wà tẹ́lẹ̀ tí kò bá tilẹ̀ lè jù bẹ́ẹ̀ lọ. Olùfẹ́, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìfura tó sì mú yányán nígbà gbogbo nítorí pé o ní ọ̀tá tí kìí sinmi. Ó máa ń rìn káàkiri bíi kìnnìún. Ó ń wá ẹni tí yóò pa jẹ. Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 8. Ṣé o ṣẹ̀ṣẹ̀ ní ìṣẹ́gun tó ga kan? Kì í ṣe àkókò láti túra sílẹ̀ nìyí. Ó jẹ́ àkókò láti padà sí ibi ìkọ̀kọ̀ láti tún ara rẹ ṣe àti láti ṣe àfikún. Ó tó àkókò láti ṣọ́ ọkàn rẹ pẹ̀lú gbogbo ìhámọ́ra kí o lè nípa kí o sì lè wúlò fún ètò Ọlọ́run tó ń bọ̀. Bíbélì ṣe àkọsílẹ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tó pọ̀ níbi tí Jésù ti lọ sí ibi ìkọ̀kọ̀ láti tún ara rẹ̀ ṣe. Fún àpẹẹrẹ, lẹ́yìn iṣẹ́ àkànṣe tó ṣe nínú ìwé Máàkù orí 1 ẹsẹ̀ 34. Ẹsẹ̀ tó tẹ̀lé sọ pé ó lọ sí ibi ìkọ̀kọ̀ láti gbàdúrà. Ó jẹ́ àwòkọ́ṣe tó dára jùlọ fún wa. A sì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ láti máa jẹ́ ẹni pàtàkì nínú ìjọba Ọlọ́run. Kókó ẹ̀kọ́ yìí: lẹ́yìn gbogbo ìṣẹ́gun, fà sẹ́yìn lọ sí iwájú Ọlọ́run láti tún ara rẹ ṣe fún àfikún. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jeremáyà orí 25 títí dé orí 27. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Mo fẹ́ ọ nígbà gbogbo. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.